Ẹ kú déédéé àkókò yìí. Ara ò lébi. Àjíǹde ara ọmọ jẹ́ fún gbogbo alágbára Ọlọ́run. Ṣé ẹ gbàgbé ń pé kò sí ní tójú òrírí lóòótọ́, tuntun kọ́ la dé sí tẹ̀rùn ọmọ pàdé òjò lọ́nà. Ńjọ́ mo ti délé ayé, mo ti rìnà títí, mo bá buké níbi títí ń fapá ṣe tán, mo bá ràrá níbi tó ti ń gorí àròkó tó lè fi yọ̀ sọ́bẹ̀. Ilé tí wọ́n bẹ̀rẹ̀ lókè tí wọ́n parí ìsàlẹ̀ nìkan ní tí ìsálábàápàdé. Ńjọ́ mo ti dé ayé, mo ti rí bí òjò ti kùkùkù tí ọ̀rọ̀, mo sì ti rí bí òjò ti rọ̀ tí ó kù. Ntọ́kọjú sẹ́nìkan yìí lọ́kọ sẹ́lòmíì, bí ìlú gangan bí ìlú dùndún láyé rí. Ọ̀rọ̀ àwọn ẹ̀yà Ìgbò lórílẹ̀‐èdè South Africa, a pè é lọ́wọ́ ẹ̀, ó ń láàárọ̀ nínú kékeré la pè é. Ẹ rí i pé mo ti wá lónìí, mo ti sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀tọ̀ lètò tí mo fẹ́ ṣe lálẹ́ yìí, but unfortunately, ọ̀rọ̀ àwọn ẹ̀yà Ìgbò náà ni mo fẹ́ sọ. In fact, bẹ́ẹ̀ bá gbọ́ àwọn nǹkan tí mo fẹ́ play, yóò ṣe é ní kàyéfì, yóò ṣe é ní ààhin, because ó yẹ kí n dá dúró dọ̀la. Kennedy tí n ò fi lè dá dúró dọ̀la ó ní pé ọ̀rọ̀ tó bá gbalẹ̀ wọn ìsọ́ làárọ̀. N tí mo rí kò ní dáa kó jójú èmi nìkan ní ó tó, kò sì ní dáa kó jẹ́ tí èmi nìkan ní ó gbọ́, torí wípé bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò bá gbọ́, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò rí, yóò dàbí ẹni pé èèyàn kórìíra ẹ̀yà Ìgbò. Ọlọ́run ọba ń gbọ́. Ẹni tí mo rí yìí tó bà mí lọ́wọ́ yìí ńlọ́jọ́ yé mi pé mission wọn lẹ̀ Yorùbá, Ọlọ́run ọba mi ń gbọ́, ó ju tí ẹ̀ ń rò lọ. You will hear the voice note live and direct. Àwọn ẹ̀yà Ìgbò ń tàbùkù àwọn ọmọ South Africa. Wọ́n ní wọn ò jámọ́ nǹkan kan. Kódà wọ́n ní láìpẹ́ ọmọ Ìgbò jẹ́ president orílẹ̀-èdè Amẹ́ríkà. You heard me right? That is nothing but the truth. Èmi àtẹ̀yìn wá béèrè pé bó ni ó ṣe rí bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tá a bá ti kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa pé kí ni problem àwọn ẹ̀yà yìí gangan. Bí wọ́n bá lówó, sáwọn nìkan wọ́n kọ́kọ́ lówó nílé ayé ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló lówó tí ò mú kún mọ́ làákàyè wọn, wọn ò mú kún mọ́ mówó tán ní. So, having said that, ọmọdé tó ní tó ń bá dàgbà, orí ẹyẹlé lòun ọmọ jẹ. Ṣé ẹ gbàgbé? Orí ẹyẹlé lè má jẹ́ kọ́mọdé ọ̀hún ó dàgbà o. Ẹ̀yà Ìgbò ń béèrè kọjá nǹkan tí ó jẹ́ tiwọn. Mo wá ń bẹ gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ọmọ káàárọ̀ òjíire tẹ́ láǹfààní àti máa wò mí pé kẹ́ ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi pín program yìí. Ẹ jẹ́ ó délé kó dóko kó dẹ́sẹ̀ kúkú kó dọ́nà jíjìn. Mo fọ́lọ̀ ń búra, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gbọ́dọ̀ gbọ́ ohun tí mo fẹ́ play. Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gbọ́dọ̀ rí ohun tí mo fẹ́ play. Ọlọ́run, mo mọ̀ pé ẹ mọ̀ mí dáadáa, ẹ mọ̀ pé mi ò kí ń hìrà débi tí yóò fi jẹ́ pé léyìí tí ọ̀lọ́mọ nínú ni màá wá káàkiri. Mo kọjá bẹ́ẹ̀, mo dàgbà ju tèsín, mo kúrò lọ́mọ àgbékọ́rùn roko. Tí n bá pé náà ń jó lórí omi, eérú ẹ̀ ní kẹ́ ẹ béèrè pé kí n rèé kó wá. Yes, bí mi àkàdá bá sọ pé à iná ní ń jó lórí omi yìí o, ẹ béèrè irú ẹ̀ lọ́wọ́ mi.
Mo kú òní sọ̀rọ̀sọ̀rọ̀ tí máa ń fi topic tàn yàn. So ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yẹn, bá ń pé program yẹn. Mo fẹ́ kọ́ pọ̀lọpọ̀ èèyàn wọlé kí n tó sọ̀rọ̀ once and for all. Ẹ mọ̀ mí. God bless you, baba. God bless you, sir. God bless you, ma. So ẹ mọ̀ wípé mi ò ní gba time yín unnecessarily. It is very, very unusual of me láti máa fàákòsòfò sí awẹ́wà lórí ètò. Ìdí ni pé your time is so precious to me. Òní lọ́jọ́ ajé Monday, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti lọ síbi iṣẹ́ látàárọ̀. Ó yẹ kí wọ́n délé kí wọ́n máa sinmi. Ó yẹ kí wọ́n délé kí wọ́n máa sùn. So ká tún tó wá gbé tò kalẹ̀. So mo mọ rírì time yín. God bless you. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá mi pín program yẹn. Tá a bá ti tó specific yìí kan, Ọlọ́run gbọ́, màá bẹ̀rẹ̀ ètò. I will do what? I will bẹ̀rẹ̀ ètò. So mi ì paláṣẹ fún yìí o, èmi kàn ń bẹ̀ yín ni o. So mi ní pẹ́ rárá o. Mi ní pẹ́ rárá, mi ní pẹ́ rárá. Now, ọmọ South Africa kan ló ṣètò. Nínú ètò ẹ̀, ó pe àkíyèsí ìjọba orílẹ̀-èdè South Africa wípé kí wọ́n flush àwọn ẹ̀yà Ìgbò kúrò ní South Africa. Sẹ́wọ̀n pé mo wá lẹ́ẹ̀kan, mo ti wá lè ní níbi tí mo ti wá ka àtẹ̀jáde tí wọ́n fi síta ní South Africa lórí àwọn ẹ̀yà méjì kọ́ o, lórí ẹ̀yà Ìgbò yìí kan náà ni o. Bá ń tẹ́tí ayọ̀, àwọn tó kú ọmọ bá wa lórí program. Mi ní time, mi ní àsìkò láti wá gbàsìkò yín lálẹ́ yìí. Mi ì fẹ́ pẹ́ lórí program yìí, but let me say this: ẹ̀yin tó ń wọlé tẹ̀jọ́ lólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, tẹ́yìn gangan mọ̀ pé ti ra sticker fún mi tipẹ́. Ẹ̀yin ìyá àti bàbá mi, àrí àtúrí ọ̀fẹ́ ń bẹ láti ra sticker fún mi. Orí fóònù tẹ́ tí ń wò mí yẹn, máa rí dollar sign nísàlẹ̀ lọ́wọ́ ọ̀tún. Ẹ click lórí dollar sign yẹn, yóò gbé lọ síbi táwọn stickers yẹn wà. Tó bá dẹ̀ jẹ́ ẹ rí ibi tí yẹn kọ share sí lẹ́gbẹ̀ẹ́, máa rí thanks, thanks, ìdúpẹ́. From there, ẹ lè wọlé síbi táwọn sticker yẹn wà. Mo mọ̀ pé ẹ̀yin kan bá mi share program yẹn, mo mọ̀ pé àwọn kan ò bá mi share ẹ̀. Gbogbo àníyàn ọlọ́mà ló máa dá lóhùn ayọ̀, gbogbo alọ́lọ́run ó ṣe dáadáa fún gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí. God bless you. Mi ní wáyé Mr. Dada Olùsànyà, mi ní wáyé tì, ẹ̀yin lẹ́wọ́ ẹ̀kọ́ mi káàbọ̀ pẹ̀lú sticker. Ẹ̀ ìsà ẹ̀ mà, ẹ̀yin náà lè ra sticker fún mi. Kúṣẹ́ ní mórí iṣẹ́ yá pẹ̀jẹ́ kórè mi ó wú. So like I said, gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí, torí òní kọ́, torí ọ̀la ni. N táwọn ọmọ ẹ̀yà Ìgbò ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ kò mọ́wọ́ kò mẹsẹ̀ ìlú ni wọ́n fi kó bá báyìí. Majority ọmọ Yorùbá ní kíní yìí affect, ló máa affect jù, torí pé lọ́pọ̀ ọgbà ẹlẹ́sẹ̀ ó jìyà, olódodo ó jẹ jùyà tó yẹ kẹlẹ́sẹ̀ ó jẹ lọ. Mélòó lọmọ Ìgbò tó wà ní South Africa? Mélòó lọmọ Yorùbá tó wà ní South Africa? So gbogbo àwọn kan yẹn ló wà lórí òde wọn. Ẹ bá ń tẹ́tí ayọ̀, ẹ já gbọ́ nǹkan tí bọ̀bọ̀ yìí sọ, kẹ́ wá gbọ́ nǹkan tó ọmọ Ìgbò yìí sọ, ẹ̀rù ọba yín. God bless you, sir. God bless you, ma.
Out of our country. Ramaphosa, I hope this is the last time we talk to you. We want these criminals out of our country.
We want these criminals out of our country. Ẹ jẹ́ n kí ẹ ń tọ́ra sticker fún mi jàre.
Ọmọ ok, ọmọ lójú àbí ẹyinjú Olódùmarè ẹ̀ ní fọ́dànù lágbára Ọlọ́run. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀.
We want them out of our country. Ramaphosa, I hope this is the last time we talk to you. We want these criminals out of our country. And the guy that Bruce, Hugo Broos, have brought to Bafana, we want him out.
Now, ṣe gbọ́ nǹkan tẹ́ni sọ? Lára àwọn players South Africa, Bafana Bafana, ọmọ Nàìjíríà kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n láwọn fẹ́ kí wọ́n yọ kúrò nínú team South Africa and they will remove him. Ṣe ti wá rí i pé n táwọn èèyàn péréte tí wọ́n cause, many people will pay for it. Káláwọn ọmọ South Africa wọ́n dá Ìgbò nìkan mọ̀ láàrin gbogbo àwọn èèyàn tán, wá sọ pé ok, ẹ̀yin Ìgbò nìkan ní kẹ́ ẹ máa lọ. Wọ́n identify ẹ̀ lóòótọ́ o pé àwọn Ìgbò ni o, but foreign nationals ni wọ́n ń dárúkọ nísìnyí. Wọn ò sọ wípé Ìgbò nìkan mọ́. Can you just imagine that? Àwọn ọmọ ẹ̀yà tèmi ní ń bà mí lẹ́rù, ní ń bá ní ń já mi láyà, ló ń dùn mí fún. Majority ọmọ Yorùbá tán bá wà nílùú onílùú, wọn máa ń ṣe jẹ́jẹ́ ni. Ìran Yorùbá ò kí ń kọjá àyè wọn. Ẹ sì wá ra àwọn adásí lọ́rùn obìnrin ọ̀dọ́gọ́. Àwọn ilé ní kúwà ẹran Àjàyí, àyànmọ́pin ẹran Olúgbòde, tó jẹ́ pé èṣù lẹ́yìn ìbejì ni wọ́n jẹ́ fúnran káàró òjíire. Bọ́n ṣe ń fi wá lápè lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ìlú wa, iná ń dójú tì wá tán fi wá lápè lórílẹ̀‐èdè míì. Ẹ wo ohun tán ṣe ní Dubai, ẹ wo òfin tí Dubai padà ṣe. Èèyàn mélòó ló lè wọ Dubai mọ́ lónìí yàtọ̀ sólówó? Wọ́n ní tó bá fẹ́ wá sí Dubai, dandan ni kó o ní $10,000 nínú àkáǹtì ẹ̀. Èèyàn mélòó ló wá lè lọ Dubai mọ́? And no working visa for anybody ní Dubai. N táwọn ẹ̀yà Ìgbò dá sí wa lọ́rùn nìyẹn. Ẹ já gbọ́rọ̀ yìí.
Guy that this Hugo Broos brought into Bafana Bafana, we want him out. He's not a South African. This is what they're doing. This is what they aim. I want you to listen to this next video. We want Hugo Broos to kick that boy out. He's not a South African. His father is a Nigerian. We don't give a shit anymore. The disrespect that we are getting from these people. I want you to watch this video. Enough, it is enough.
Ẹ máa gbọ́ fídíò yẹn o.
We are not going to take this disrespect from criminals going around pregnating our women, and this Jolofina rubbish are busy allowing Masipa. We've been talking
Àwọn ọ̀rọ̀ tí mo sọ pé ẹ̀yà Ìgbò sọ nítorí ìran Yorùbá lẹ́ẹ̀kan, wọ́n ní àwọ̀ ta lé bàbá wa ní tá a bá ti rówó, àwọ̀ ta lé bàbá wa, táwọn bá ti sanwó ẹ̀ fún wa, bá a bá ti fi mutí, àá fi gbóbìnrin. Wọ́n ní bá yí àwọn ṣe bàjẹ́ nù láì sáyé tiwa. Wọ́n á ní the last thing táwọn ó ṣe fúnra káàró òjìrè ni pé àwọn ó lé yín dé ìgbèrí òkun, àwọn ó sun yín dé ìgbèrí òkun. Àsìnú ọgbàbí tó dáa tó nítumọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n máa tì í sẹ́yìn odi. Ṣé kò tí ì máa rí bẹ́ẹ̀? Ọmọ Ìgbò ti gba mùdùmùdù Èkó, wọ́n ti ti àwọn èèyàn lọ sátán, gbogbo atán ti kún, ọ̀nà Owódé Ìdíròkò òun náà ti ń kún lọ. Kò sílẹ̀ lọ́tà mọ́, kò sílẹ̀ yànà yẹ́sí mọ́, kò sílẹ̀ nílògbò mọ́, gbogbo ojú òre ti kún. Gbogbo ọ̀nà Lùsádà ti full, ọ̀nà Adó-Odò ti kún, ọ̀nà Owódé ló kù tí wọ́n ń bí òdì lọ. Wọ́n ti lé ọmọ Yorùbá kúrò ní out of Lagos.
But listen to what they say. But watch this video. We shall come back, man. I've never been this angry of it. It is time, South Africa, to act. It is time we take back our country. We cannot be controlled by Jolofina and Nigerians. This country does not belong to the Nigerians and the Jolofinas. South Africa, it is time for action. I don't know what you're waiting for. If Ramaphosa does not act on this rubbish, we shall act, we shall protect our country.
Tí president wọn ò bá dáhùn, wọ́n dáhùn fúnra lára wọn. Ok, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà náà ti issue statement, mò ń bọ̀ lórí ẹ̀. Ẹjẹ́ àkọ́kọ́ gbélé ìdílẹ̀.
This rubbish. Listen to this rubbish. Masipa fella. Watch these clips.
Operation Dudula is worthless, is stupid. They don't have money.
South Africa ni ọmọ Igbo yẹn bá wí o. It's worthless, it's worthless, it's stupid. They don't have money. Ṣé ń gbọ́rọ̀?
Them are poor people. They can't leave their country.
They are poor people. They can't leave their country.
Don't have the passport.
They don't have the passport.
Don't get the beautiful South African women are sleeping with us Nigerian.
Can you imagine that? The beautiful South African women are sleeping with us Nigeria. How will you feel, sir? Wọ́n bá jẹ́ pé ẹ̀yin náà lọ́mọ ìlú. Will you allow them to stay? Ẹ tí gbọ́ nǹkan kan, ẹ ní sùúrù.
They are opening their legs for us and we
They are open their legs for us.
giving them babies. Very soon we are going to have a Nigerian man as the president of South Africa because
Ẹ ti gbọ́rọ̀. Very soon now we are going to have a Nigerian man as a South African president. Tí wọ́n bá dẹ̀ bí wọ́n lè rí, wọ́n á sọ pé eré làwọn fi ń ṣe àbí. Wọ́n á ní cultural activities lásán ni. Nípa àwọn fẹ́ jọba. Àmọ́ fẹ́ dominate ilẹ̀ onílẹ̀. Nǹkan ṣe ní Nàìjíríà. Wọ́n tó gbé dé South Africa, wọ́n tó gbé dókè òkun, wọ́n tún fẹ́ gbà ló ń lù mọ́ wọn lọ́wọ́.
Now 90% of South African women are impregnated with Nigerian men child. That is our job. We go into your country and impregnate your women. So
Can you imagine that? I think you can hear that. Our job is to go to your country and impregnate your women. Ṣé rí bọ́n ṣe ń fẹnu já wáyà?
I mean, this is already a done deal. You feel me?
This is already a done deal.
So let them keep crying with their big ugly forehead.
Let them keep with their big ugly forehead. Just imagine that. Does that make any sense to anybody? To be abusing your host, talking down of your host.
Nothing. South African men, nothing. Just they have a useless pattern of life.
Can you imagine that? Ó ní Saudi, they have nothing, they mean nothing. They have useless pattern of life. Mo nígbàgbọ́ pé ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè ń gbọ́ dáadáa. Gbogbo ẹ̀yin sẹ́ ń wò mí, mo rí pé ẹ̀ ń gbọ́ dáadáa. Àjèjì lélẹ̀ o tí ń fọwọ́ lálẹ̀ fọmọ nílé o.
Drinking, Amapiano, and even Amapiano was even brought by the white man. Amapiano was stolen by black South Africa. So black South Africans have no originality whatsoever.
Can you imagine that? Black South African have no originality whatsoever. Can you listen to that?
Understand? So, but it's high time if you're a white South African, please take over your country. The blacks degenerate fucking niggers.
Can you imagine that? Want to instigate àwọn white South Africa that they should take up their country. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ní yọ obì lápò, ọ̀rọ̀ ní yọ fà lápò? Nǹkan ń pète pèrò fúnra Yorùbá nìyẹn tẹ́lẹ̀, tá a dẹ̀ ń pariwo fáwọn ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní sunkún torí ọmọ Yíbò. Bẹ́ẹ̀ bá sọ nǹkan kan nípa ẹ̀yà Ìgbò, ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá kan wà tán máa máa sunkún, wọn ní jẹ́ kẹ́ wí. Ẹ̀ńtọ́ dẹ̀ wẹ́jú lẹ̀rú ń bà. Ẹ̀yin tẹ́ ẹ rí tẹ́ ẹ gbọ́ lẹ̀rú ọmọ àbàlàyà yín ọmọ ajá wọn á ní kí ni ní tí ò tó nǹkan kan bó tẹ́ lọ́wọ́ wọn dáadáa. Majority wọn ló fẹ́ ẹ̀yà Ìgbò, majority wọn ní ń jẹun lábẹ́ ẹ̀yà Ìgbò, majority wọn ló jẹ́ pé ìyá wọn Ìgbò ni, ṣùgbọ́n kọ Yorùbá wọn ń jẹ́.
Have spoiled your country.
High time that South Africa go back to the apartheid. Now is the time. We cannot wait anymore.
Can you imagine? It is high time South African go back to the apartheid. Eléyìí ń jáde lẹ́nu ọmọ Ìgbò ní country ní country, àti jẹ àti mu ló lòun wà lọ o, bókèlè ẹ̀ ó sì pọ́n lórí ńlọ wà lọ. But unfortunately, ìkúrọ́ lọ́lọ́ ra ọmọ ẹran dégbà rẹ̀.
Nelson Mandela went to prison for nothing. He went there to waste his time.
Can you imagine? Ẹ̀yin náà ń gbọ́ náà, ẹ̀yin ní láti pọ̀ ẹ̀ gan mọ́.
And even it was even Nelson Mandela that even sold you guys. If you guys read your history clearly, yeah. It was Nelson Mandela that sold you to the Afrikaners. So Donald Trump, my president, I'm even going to start a petition. I'm going to start a protest from Monday. I'm going to Washington, D.C. South Africa needs to be given to the rightful owner.
Can you imagine that? Mo mọ̀ pé ẹ̀yin náà gbọ́, mi ì fẹ́ pẹ́ rárá o.
Which are the white men from the Afrikaners. They need to take over. That's all I have to say for now. I
Kí ọmọ country míì kó ló ń fẹ́ protest nítorí orílẹ̀-èdè míì, kó máa instigate wàhálà sí orílẹ̀-èdè míì, does that make any sense to anybody? Ah, hey, ó ló ń fẹ́ protest.
Want South Africans, black South Africans to become slaves again. I want them to suffer. I want them to become, I want the apartheid. I want them to be segregated back. I want them. That's what I want. And
I want them. Oh my God, ẹ̀yin náà ti gbọ́ nǹkan tó sọ, kò dùn lẹ́nu mi láti sọ, ó wà irritating because it doesn't make sense to anybody. We should be seeking peace, promoting peace, love and harmony to one another, because a peaceful world will give us peaceful life. Nobody should fight anybody. We need love, not fight.
Oh, so let me tell you something. It is going to happen. If it doesn't happen in my lifetime, it's going to happen with my children because at least I've impregnated like seven South African women.
Ayé o, I've impregnated like seven South African women. So òun náà máa wá claim citizen ní South Africa, right? Can you just imagine? So tí apartheid ò bá ṣẹlẹ̀ lójú ayé ẹ̀, yóò ṣẹlẹ̀ lójú ayé àwọn ọmọ ẹ̀, because wọ́n máa ń gbin kinní yẹn sínú ara wọn ni. Can you imagine that, sir? Can you imagine that, ma?
I know, yes, and I know those women are going to be great in life. So my seed are going to be your leaders. Yes, my Nigerian Of you.
Ọmọ South Africa ní pariwo yẹn o.
Yes, that is to show you. Now you guys are zero. Your women are also cheap. Your men cheap. Nothing, zero. Foolish people. Donald Trump, my president, bomb South Africa, bomb that country. Now.
Meet Okon, a professional footballer based in South Africa. He has
Now, guy footballer tó wà láàrin tán ló wà láàrin Bafana Bafana yẹn ni, ó dàbí pé òun ló ń sọ̀rọ̀ yẹn. Ẹ ti rí i pé kan náà ní gbogbo ẹ̀yà Ìgbò, kò sí àtọ́nu wọn, ìkan ògbé kan ní wọn eégún lé lábala. Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò, kò sí àwítúnwí asán kankan, kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ drag. That is my point. Ẹnu oníkànsá láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tá. Mo nígbàgbọ́ pé fúnra lára wa la gbọ́, ẹlẹ́dàá wọn ń gbò sí ń bẹ̀. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Mi wàá mọ̀ o, bóyá mo rí èèyàn kan àbí méjì tán ní nǹkan tán fẹ́ sọ lórí tí mo play yìí. Èèyàn kan tàbí méjì náà ní ẹjọ́, torí Ọlọ́run, èèyàn kan tàbí méjì. +234 904 8519362, +234 904 8519362 àti +234 915 147 9599, +234 915 147 9599. Hey! Àwọn Ìgbò wọ́n ti dá kẹ́ńkẹ́ lúkẹ́ o, kẹ́ńkẹ́ lúkẹ́, wọ́n dá kẹ́ńkẹ́ lúkẹ́ o, kẹ́ńkẹ́ lúkẹ́, wọ́n mọ̀ dá kẹ́ńkẹ́ lúkẹ́ o. Ok, wọ́n rà pé mo ní mo fẹ́ ok.
Hello.
Hello, sir.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sir o.
Ẹ kú ètò.
Yes, sir.
Ẹ ṣé gan o.
Yes, sir.
Àti ká dá sí ètò yìí o.
Ó yá.
Ọ̀rọ̀ yìí ó kẹnu, ó kẹnu. So problem tí àwa ìran Yorùbá ní, mo ti sọ rí, méjì ni. Ìkan ni ti Fúlàní, ìkan ni ti Ìgbò. Bí Fúlàní ṣe ń gbagbó ní Ìgbò ń gbàgbóró, wọ́n tún gba igbó náà. Torí mo nílẹ̀ níbì kan nínú igbó kan, some land tí mo fẹ́ fi ṣe nǹkan, but àwọn Fúlàní wọn ò jẹ́ kí n lè ṣẹ́ ní sórí ẹ̀. But àgbẹ̀dìgbẹ́ mo ní kan náà ó nílẹ̀ níbẹ̀ tí yóò gba owó, but long story yẹn. Tí àwọn èèyàn wa bá lè máa wo YouTube channel arákùnrin kan, Busuyi Oris lórúkọ ẹ̀. Àwọn nǹkan tí mi ò gbọ́ rí, tí mi ò rò rí táwọn Ìgbò rí ṣe ni arákùnrin máa ń tú síta. Bí wọ́n ṣe kọ́kọ́ yọ Lagos kúrò lára South West láti weaken Awólọ́wọ̀, tó tún yọ Middle Belt kúrò lára South West láti weaken Awólọ́wọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ wò gbogbo Midwest, ilẹ̀ Yorùbá ló wà. Àsìkò wà láyé, kò jà fún Midwest pé Ìgbò ni wọ́n. Àwọn Ìgbò jà pé Delta State today pé Ìgbò ni wọ́n, but Western Region lọ́n count wọn mọ́ nígbà yìí a lot. And mo tún get to know wípé ìgbà civil war, economy Lagos ó boom because àwọn Igbo tó ń import fake products, wọ́n ti kúrò l'Ékòó, wọ́n ti padà sílùú wọn. Àwọn ló import fake products wọ Nàìjíríà táwọn industries ti ń collapse. Wọ́n dẹ̀ máa bú apáwò mọ business ṣe, wọ́n máa lọ kó fake product wá. Èèyàn tó ní cancer kẹ́ni lọ ta fake cancer drug fún, kó bá tètè kú nìyẹn. Ẹ̀ kíá. So Igbo, àwọn ló ń benefit Nigeria. Without Nigeria, Igbo people will not survive. Without Nigeria, because Yorùbá dá dúró, kò sí nǹkan tá a fẹ́ ṣe ní ilẹ̀ wa, tá ilẹ̀ wa lọ́ra, but àwọn èèyàn wọ, àwọn gómìnà wọ support àwọn aráàlú láti go into agriculture la ṣe import oúnjẹ from the north. Mo sì rántí gbàtà ní atarodo tí Yorùbá fúnra wa náà, atarodo là ń pè. Tòmátò wa náà wà ń bẹ̀, but Gbogbo ọ̀nà ọ̀tá, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, atarodo wa dẹ̀ ta. Àtúnláta wẹ́rẹ́ o, àtúnláta wẹ́rẹ́ o.
Bẹ́ẹ̀ ni, atajọsìn. Ìyẹn náà wà. So gbogbo ọ̀nà ni wọ́n fi, tí ò bá ṣe pé culture Yorùbá ti develop gidi gan ni, Yorùbá ti àti máa sọ Ìgbò.
Ọlọ́run.
But culture wa ó dúró gidi, ó dúró déédéé débi wípé ó tún wá. Mo rí fídíò kan recently, wọ́n introduce department kan ní one of the countries láti máa sọ Yorùbá. Tó wà ní country ó dàbí St. Lucia ni. Ó lọ bá àwọn kan ní school yẹn wípé wáyé tó jẹ́ Yorùbá nìkan ni wọ́n introduce níbẹ̀. Ìyẹn sọ pé Yorùbá làwọn. So gbogbo ọ̀nà lọ fi ń bá Yorùbá compete, bú Yorùbá, tó máa sọ pé àwọn làwọn mọ gbogbo nǹkan ṣe jù. Everything. But kíni yìí, the richest tribe wọn náà wọn ni, but the first 10 richest people in Africa, kò sọmọ Ìgbò
Kò sọmọ Yíbò ń bẹ̀, bẹ́ẹ̀ ni.
So àwọn èèyàn wa, bẹ́ẹ̀ ni tẹ́lẹ̀ tí mo sì mi bá ń sọ pé à ó mi ò nígbà kan fẹ́ Ìgbò, màmá ò já kí ló ń ṣèyá ìyá sí ayé ti lajú ju gbogbo yẹn lọ, ṣùgbọ́n gbà tèmi náà wá dàgbà ló ṣẹ̀ wáyé ni.
N lè ṣe mistake fẹ́ wọn.
Wọ́n tó bá ní Ayé tó ọ̀pọ̀lọpọ̀ wọn tí àwọn burú, wọ́n máa lé everybody kúrò lórí ilẹ̀ ní. So I don't know bóyá politics táwọn politicians wá fẹ́ play.
And when it comes to politics, Igbo ò ní political value, to be sincere.
Náà tí ẹ mọ politics ṣe.
Five, then five states ni wọ́n ní. Out of the five states yẹn, àwọn tribe tí ò ń ṣe Igbo wà lára wọn. Definitely just 3 over 5 ní gbogbo Igbo states tó wà, the five of the states, just 3 over 5. So they are Kanuri pọ̀ ju Igbo lọ.
Oh my God. Hello.
Bẹ́ẹ̀ náà lọ lord over àwọn Rivers tó fẹ́ gbalẹ̀ Rivers State, tó ń pè wọ́n ní Igbo, àwọn yẹn náà wọ́n ṣe Igbo. So program yìí, thank you. Ẹ gbé program báyìí lẹ̀ so that àwọn èèyàn wá lè máa learn from it.
God bless you.
Ẹ ṣé gan ni. Ẹ má gbọ̀ngbà tá ìfẹ́ lómi.
God bless you, sir. All right, sir. God bless you, sir.
All right.
Yes. Wow. Wọ́n ní kọ́ bọ́ sàmì lọ́jọ́ sí ó ṣe fáàrí. Wọ́n ní kọ́ bọ́ sàmì lọ́jọ́ sí ó ṣe fáàrí. Mr. Austin, tẹ́ bá láǹfààní àti pè padà máa pick ẹ̀. Oṣù dídùn. Okay, let me just speak this kí n tó lọ kàtẹ́jáde Nàìjíríà. Hello.
Bàbá Wíkóńkó.
Ẹ kú dédé àkókò yìí, sir.
Ẹ máa kúṣẹ́ o.
Yes, sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Ṣe rí ọmọ Ìgbò láti South Africa tó sọ̀rọ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kò sí láyé ńgbà tá apartheid wà ní South Africa.
Òun kò tún wá sí South Africa gan, US ló ti ń sọ̀rọ̀ yìí.
US ló ti ń sọ̀rọ̀.
US ló ti ń sọ̀rọ̀.
N tó fi ń dá wàhálà sí àwọn ọmọ South Africa, àwọn Nàìjíríà tó wà ní South Africa lọ́rùn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Nítorí the same thing náà ni Nnamdi Kanu ń ṣe. Ojúkú tó dá wàhálà alẹ̀, Ojúkú, ọmọ Ojúkú yìí ń sọ fún wọn pé bàbá òun sọ pé wọn gbọ́dọ̀ ẹ jẹ́ ká wà Nàìjíríà. Nnamdi Kanu tó ń lọ ń pa gbogbo àwọn èèyàn yín, ẹ bá wọn yẹn jà.
Ẹ hero lẹ́ ń pè é.
Ẹ yá, hero lẹ́ ń pè é, ẹ bá wọn jà. Ẹ wá ń sọ ìwọ wà ní US, òun sọ fún wọn, ṣé òun lè dára n tó sọ yìí? Ṣé ó lè sọ ní US?
Ah.
Òun tó kàn ń lo word nigger nigger, àwọn ọmọ dúdú ìlú yìí gan ò fẹ́ kọ́ pẹ̀ wọ́n bẹ́ẹ̀. Non-educated you black American tó fẹ́ kó pè wọ́n nigger, tẹ́ bá pè nigger báyìí pẹ́rẹ́, wàhálà dé nìyẹn. Ó dàbí kéèyàn péyàn lọ́mọ àlè ni. Kẹ́ mọ̀ péyàn bínú tó ń bínú sí kó wá pè yín lọ́mọ àlè. Ṣéèyàn ò ní jà ni?
Wọ́n jà o.
Ìwọ wà ní US, ìwọ wà ní US, òun da
South Africa rú.
Rú, òun bàjẹ́ fáwọn ọmọ Nàìjíríà ẹgbẹ́ tó wà ń bẹ̀.
Ṣé South Africa wà accommodating tó ní?
Bẹ́ẹ̀ ni, orí burúkú wọn tó ṣe ń bí iná nìyẹn. Ara òṣì tó máa ń dá ní US ń bí iná nìyẹn. Tẹ máa fi gọ̀ pé bóyá wọ́n ti tó tán. Ìwọ tó rí ẹ bá pé ló máa mọ̀ pé eléyìí ò ń ẹni tó bá ń ṣiṣẹ́ ká tó ń ṣiṣẹ́ 9 to 5, òun ò lè náwó báyìí. Wọ́n dẹ̀ ti mú wọn sìn.
Wọ́n sà wọ́n tán.
Kọ̀kọ̀ yá, òun ló tó lé fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀, kó wá lé fùrù kọ̀kọ̀ yẹn ní Amẹ́ríkà tó lóun wà bí báyìí sìn, kó wá dánwò kárí káwo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí. Ó kàn mú gbogbo yín, ẹ kàn mú gbogbo nǹkan ẹ bàjẹ́ fún wọn Nàìjíríà tó kù. Ẹ̀yin náà ni kò sí bẹ́ẹ̀ gbé oògùn olóró, bẹ́ẹ̀ gbé gbòógì olóró, ẹ wá bẹ́ẹ̀ ṣe fẹ́ yíke, ẹ wá bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe oríṣiríṣi, ẹ lẹ́yìn lẹ mọ̀ tán.
Wọ́n wà bọ́n ṣe fẹ́ fi fún bọ́n ṣe fẹ́ fobìnrin ṣaṣẹ́wó.
Bẹ́ẹ̀ ni, ẹ lẹ́yìn lẹ mọ̀ tán. Àwa Yorùbá ò lẹ́mìí wàhálà tó gbogbo wọn yẹn.
Ọlọ́run Ọlọ́run, àwa ò kì í pẹ́ rántí ilé.
Ah, ah, nta máa ronú
Nta bá bá lọ sóde la máa ń kọjú mọ́ ní tiwa. Nta bá bá lọ sóde la máa ń kọjú mọ́.
Bẹ́ẹ̀ni, tí ṣé Yorùbá tó jẹ́ pé èmi ní like 1960 something, mo fẹ́ lọ join Nigeria, mo fẹ́ lọ sí Defence Academy. Ìyá tó bí mi lọ́mọ tí mo sọ fún báyìí, ó kúnlẹ̀, ó bẹ̀rẹ̀ sí sunkún ni. "Ah, ọmọ yìí má pa mí, ọmọ yìí má pa mí, ó fẹ́ lọ join army, kí ló fẹ́? Ó fẹ́ pa mí nìyẹn, mo ti kú." Nígbà tí ìyá mi tó ń kúnlẹ̀ sórí ìjókòó orí, ó wà lórí ìkúnlẹ̀ tó ń sunkún sí mi lọ́rùn.
Ṣé ẹ tún máa lọ ọjọ́ yẹn?
Fúnra mi báyìí ni mo fún Join.
Èèyàn fa fọ́ọ̀mù ya ni.
Nígbà tí ìfẹ́ pààyà oníyà.
Èèyàn fa fọ́ọ̀mù ya ni.
Fúnra mi báyìí mo fa fọ́ọ̀mù. Fúnra mi báyìí mo fa fọ́ọ̀mù yá. Fúnra mi. So mo dẹ̀ tún délùú yìí nìyẹn. Ẹ ọ ní àbáyìí ló ṣe máa ṣe o. Kó lọ mo ní mi ìran mi ò ṣẹ̀wọ̀n rí. Wọ́n mú mi pé mo gba one way lásán tó fa kọ́ọ̀pù sí mi lọ́wọ́ pé kọ́ ọ check record mi. Mo ń sunkún ni. Ọlọ́pàá ẹ wo mi bẹ́ẹ̀, ó ní kí ló dé tí mo fi ń sunkún báyìí? Ah, mo ní ẹni tí wọ́n bá ti fi irú kíní sí lọ́wọ́ Nàìjíríà, that this was 1980. Ah, mo ní tó bá fi handcuff sí ẹ lọ́wọ́ Nàìjíríà, mo ní gbogbo ará àdúgbò níbẹ̀ ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ará àdúgbò níbẹ̀ ṣe mọ́ tó nítorí ó ní òun kàn fẹ́ secure ẹ nítorí for my own safety and for his own safety. Ah, mo ní ẹ̀rọ safety kọ́ là ń sọ yìí o.
Ọ̀rọ̀ culture ni.
Mo ní ti bá délé, ti bá sọ fún ìyàwó mi pé nǹkan báyìí ṣẹlẹ̀, mo ló lè kọ̀ mí o. Ó ní, "Are you serious?" Mo ní, "Yes." Àwa bẹ̀rù ju gbogbo nǹkan tó wọ́n ń ṣe yìí lọ.
Honestly, sir.
Ẹgbẹ́ra tọ́ ẹlẹ́ńlọ́njẹ ń ṣe wu ọ̀fọ̀ nìṣà ẹ̀ ń jẹ́ nìkan fìdí ìlú tí ò sì ṣe ẹ̀ ṣe jẹ́ gbogbo ẹ̀ lù yín.
I don't know. Èmi náà sọ bẹ́ẹ̀ náà. Ẹ nílùú tó fẹ̀, ẹ lóko ńbẹ̀, ẹ lábúlé, ẹ lọ jẹ́sẹ̀ ń dìbò ńbẹ̀ náà.
Ẹ lọ ẹ jẹ́ ń lu yín.
Àbẹ́ ìwọ ni láti jẹ́ ní Anambra ni àbẹ́nugun.
Kò yà ìrọ̀ ẹ mọ̀ pé àṣírí wọn á tètè tú nílùú wọn.
God bless you, baba.
Eze Ndigbo míì ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Bàbá, bàbá, ẹ má jẹ́ ń jẹ́ lómi lọ́wọ́ jáde.
God bless you, sir.
Ká gbádùn ètò.
Yes, sir.
Ó dàárọ̀.
Ó dàárọ̀, sir.
Ẹ sà.
Wow, pápápá, ẹ jẹ́ kí n sáré ka àtẹ̀jáde tí mo rí. High Commission of Federal Republic of Nigeria. 971 Francis Baard Street, Africadia, 0083, Pretoria. Postal address, P.O. Box Nkankan, Sunnyside, Pretoria, South Africa. Telegram, Nigeria, Pretoria, Telex Nkankan. Okay, press release. Statement by the High Commission of the Federal Republic of Nigeria and the Republic of South Africa. The High Commission of the Federal Republic of Nigeria in the Republic of South Africa wishes to address recent developments concerning the reported installation of an individual as Igwe Ndigbo na East London, King of the Igbo people in East London. Ẹni tó túmọ̀ sínú. By members of the Nigeria community in South Africa. The High Commission has taken note of the concerns expressed by South African authorities, particularly the esteemed traditional leadership structures and members of the public regarding this matter. The mission notes with regret that this development has generated understandable concerns among South African authorities, traditional leaders, and the general public, particularly in the light of the country's established legal and cultural frameworks governing traditional leadership. The High Commission wishes to state unequivocally that, contrary to the narrative of the public domain, no coronation took place and none intended. Ṣe rí i pé àwọn eléyìí tí ń sínwó orí wọn ti gbálẹ̀ ní tí wọ́n ṣe ní publicly, tán ṣe publicly, tán ya fọ́tò, tán ṣe fídíò tí gbogbo ayé rí, tẹ́sẹ̀ Ndigbo sọ̀rọ̀ nú ẹ̀. Ṣe rí i pé àwọn eléyìí ti sán lórí. The High Commission wishes to state unequivocally that, contrary to the narrative in the public domain, no coronation took place and none intended. So àwọn tó wá ń fàjàgbọ́n South Africa yìí, wọ́n ń fàjàgbọ́n lórí asán ni, wọ́n mọ nǹkan tó ń ṣe mọ́. The Federal Republic of Nigeria holds the sovereignty, laws, customs and traditions of the Republic of South Africa and its people in the highest regard. Nigeria deeply values the long-standing bilateral relations between both countries, which are anchored on mutual respect, cooperation, and a shared commitment to African unity and development. It is in this light This light that the earlier live interview by our head of mission to reiterate the commitment of Nigeria to respecting the host laws and customs could be understood. At this point, we would like to crave the indulgence of the public to explain the essence of cultural eventism Nigeria. Nigeria by composition is made up of diverse ethnic nationalities, the three major of which are Hausa, Yoruba, and Igbo. Central to Igbo cultural expression are festive celebrations, which are not merely moments of entertainment, but profound expressions of history, spirituality, and social cohesion. Among the most prominent in the New Yam Festival, Iri Ji, wọ́n ní Yam Festival ni wọ́n ń ṣe o, wọ́n rò pé gbogbo èèyàn ń dẹ̀dẹ̀rìn. A Thanksgiving event held annually to mark the end of the farming season and beginning of the harvest. Sáwọn ọmọ Ìgbò tó wà ní South Africa, ṣé wọ́n ń gbéṣu ni? Ṣé wọ́n ń kórè iṣu? Ẹ̀ ń bá gbéṣu ní ìsọdún ìjẹṣu. Ẹni tí ò gbéṣu, ṣéṣu tán bára náà máa sọdún ìjẹṣu ẹ̀? Àbá ń múṣu bọ oko ni. Orí àwọn eléyìí pé equally significant are masquerade festivals. Ṣèlú onílùú, orílẹ̀-èdè olórílẹ̀-èdè náà ti máa ń sọdún eégún. Sọ̀rọ̀ ọ̀rùn fẹ́yàn tó wá láti Anambra kọ́ wá gbé eégún ní Òṣogbo. Sọ̀rọ̀ ọ̀rùn fún Ọlọ́sùn Òṣogbo kí wọ́n lọ kán sọ pé àwọn fẹ́ bọ Ọ̀ṣun ní Enugu àbí Abia. Kí là ń gbé eégún lọ sí lókè òkun? Ṣé eégún wọn fẹ́ gbé lókè òkun ni àbí ọrọ̀ ajé wọn bá lọ? Ẹ rò pé gbogbo èèyàn ń dẹ̀dẹ̀rìn. Masquerade Festival máa ń wo ọmọ Ìgbò lẹ́ńtọ́ kọkànní, where elaborate costume performances embody ancestral spirits. These masquerades are not only aesthetic spectacles but also serve important spiritual and social functions, entertaining, educating, and sometimes enforcing community norms. Traditional marriage ceremonies, bracket Igba Nkwu, further highlight the richness of Igbo culture. These events are elaborate, involving extended family negotiations, symbolic rites, and joyful festivities that can span several days. The title-taking ceremonies, such as the conferment of chieftaincy titles, are also central to Igbo cultural life. They recognize personal achievements, integrity, and service to the community. These events are marked with grandeur, with recipients adorned in traditional regalia, accompanied by cultural display and communal acknowledgments of their new status. In the light of this broader cultural context, it is important to emphasize that the event in East London has no territorial ambition, political authority, or agenda within the host communities. Rather, it is a symbolic affirmation identity, expressions of pride in heritage, and a commitment to sustain cultural practices across borders. In this regards, the High Commission conveys its regrets over the misunderstanding or offense that the said action might have caused. The mission therefore appeals for understanding, noting that the action was not intended to undermine or disrespect the authority of South African traditional institutions or the laws of the Republic. The High Commission further calls for calm and restraint among all stakeholders and appeals for understanding among the generality of people. Sign, Seal, High Commission of the Federal Republic of Nigeria, Pretoria, South Africa, 26 March 2026. Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o látẹnu High Commission o Nàìjíríà sí South Africa o. Well, àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò a nítorí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Àìbó ní sùúrù àdèdè egun. Gbogbo ń tó bá wẹ̀yà ìgbò, gbogbo ń tó bá wẹ̀rí kó máa gbénu gbó rọ, kó máa gbénu gbó ṣe. Àrà tó bá wu àjànàkú kó máa gbọ́dàn dá. Àwọ̀ sọ pé kí Gàǹbàrí ọmọ sùn rárá, bí ọba ti kìran tíá kò ní sí ìyọnu. Gbogbo bí ọba wu Ìbò kan gbalẹ̀ dé, Kán yọ̀ǹda lẹ̀ káàárọ̀ òjìrè, because tí wọ́n ń fa bọ̀ lẹ̀ káàárọ̀ òjìrè yóò ju ti xenophobia lọ o, ńgbà tó bá búrẹ́kẹ́ tó fẹjú o, because gbogbo ọmọ Yorùbá tẹ́ ń pè lọ́lẹ̀ tẹ́ ń ṣe yìí, wọn yìí yára bínú ni. Bọ́n bá bínú ni tán, bá bínú tán, kì í rọ̀ mọ́ o. Gbogbo ibi tí ọmọ Ìgbò rò pa àwọn lágbára sí, ẹ mọ̀ wípé agbára yín ò lè ka Yorùbá nílẹ̀ wa. Agbára yín lè ká ẹni ẹ̀yà nílùú yín, but kò ságbára ẹ̀yà kan tó lè káràn Yorùbá nílẹ̀ wa ń bí o, ní generation tá a wà yìí o. One, àfẹ́ wa a kì í fẹ́ wà violent. Two, a kì í fẹ́ gbé nǹkan ìjà olóró pamọ́ sílé, torí lára àwọn ọmọ Yorùbá tó mọ̀ náà ni ó sọ fún àwọn agbófinró tán fi wá kọ́ ọmọlé. Ṣùgbọ́n bógun bá dé tó fẹjú ibi tí nǹkan ìjà ó ti wá, kò sẹ́ni tí ó mọ̀ o. Oríṣiríṣi ìjà ló wáyé lọ́dún tó lọ o, ìlú kan sílùú kan. Ibi tán ti rí nǹkan fi jà, kò sẹ́ni tó lè sọ o. Níbi tó padà wọlé sí, kò sẹ́ni tó lè sọ o. Kò sí gọ́ọ̀mẹ̀ntì tí béèrè lọ́wọ́ wọn pé nǹkan fi jà dá o, because wọ́n béèrè lọ́wọ́ yín pé wòlẹ̀ rí lọ́wọ́ àwọn. So eléyìí ń jẹ́ kó yé wa wípé Gbàdàmọ́sí dá mi gbangba má dá mi inú ẹ̀gún lọ́jọ́ eré nu, kìí ṣe lọ́jọ́ ọjà o. Àlọ́ ní síwájú ìjà o, ọwọ́ ní síwájú ijó gẹ́ngẹ́ o. Àlọ́ ní síwájú ìjà, orin ní síwájú ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ní sanmilé fógun, ogun ní fògùn àṣẹ ìdúró, àtògùn àtògùn ní sọlé dahoro, àkópapọ̀ méjèèjì ní sọjà dàtàn. Àkàndá, mo wí o, ẹ tó sọ pé mo wí tèmi o. Àkàndá ilé mi ń pè mí, mọ́ ń lọ. Àkàndá ń relé, ẹ mọ́ bá a dárò. Bẹ́ẹ̀ bá dárò tún dọjọ́ mi ọjọ́ rẹ pẹ̀lú ògo Ọlọ́run. Kọ́lọ́n ó jí wa sí mọ́lẹ̀ alààyè, àtún láǹfààní àti tún pàdé bọ́dọ̀là. Kọ́lọ́n dá wa sí, kó fún alálàáfíà, torí pé lọ́pọ̀ ọgbà èmi a máa fẹ́ tí yóò ṣe àìlera fún ara. Èèyàn fẹ́ gbá páké, èèyàn ó ṣètò ara, ó sọ pé no, you can do it, and kò sí nǹkan tá a ṣe ju pé a jọ̀wọ́ ara fásìkò ara lọ. Bọ́lọ́n bá fún wa lórí ọ̀fẹ́ láti tún pàdé lọ́la, á pàdé. Bí ó bá sì sórí ọ̀fẹ́ gbà kí ìgbà tọ́lọ́run bá fún wa lórí ọ̀fẹ́, á máa pàdé. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Ibi ò ní bá yín, ọfà ò ní bá yín, ìbànújẹ́ ò ní kàn yín lágbára Ọlọ́run. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ tèmi. Fẹ́ntọ́ ẹ̀sẹ̀ ń wò mí, gbọ́ mi fún ìgbà àkọ́kọ́, Ajáwó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí ṣe ti subscribe sí Onídèmọdè TV, Onídèmọdè TV, níbi tá a ti ń ṣe Onídèmọdè game show. Èdè àti àṣà Yorùbá ló kúnú ẹ̀ fọ́fọ́fọ́. Ọ̀pọ̀lọpọ̀ béèrè tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà gbọ́ rí tàbí tí ọ̀mọ̀ rí lẹ́ẹ̀bá pàdé ń bẹ̀. Ẹ̀kọ́ pọ̀ ń bẹ̀, ìmọ̀ pọ̀ ń bẹ̀ fẹ́ni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, fẹ́ni tó bá fẹ́ nímọ̀ sí, fẹ́ni tó bá fẹ́ gbọ́ èdè Yorùbá síwájú àti síwájú sí, fẹ́ni tó bá fẹ́ kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá síwájú àti síwájú sí. Orí ọ̀fẹ́ àtàǹfààní ó wà ní Onídèmọdè TV. Mọ̀ ń bẹ̀ nítorí Ọlọ́run, ẹ lọ bá ń subscribe síbẹ̀. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ o. You will never be disappointed. Ẹ máa enjoy gbogbo ohun tí ń bẹ ń bẹ. Bákan náà, ojú òṣùpá wà ń bẹ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàró òjìrò ní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni bí omi àfòwúrọ̀ pọ̀n. Àjùwàṣe o. Ó dàárọ̀ o, òrìn lásán o. Ńlẹ̀ tí yá Àkàndá mò ń relé mi o. Ilé mọ̀ ìyá iye ẹrú ọ̀kìn mo ti ń lọ.